Àwa náà lè jẹ́ ọmọ lẹ́yìn Ọ̀rúnmìlà, ká jẹ́ ọmọ lẹ́yìn Ṣàngó, ká jẹ́ ọmọ lẹ́yìn eégún, ká jẹ́ ọmọ lẹ́yìn Orò. A lè jẹ́ ọmọ lẹ́yìn èké nínú àwọn irúnmalẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ bàbá ńlá wa yẹn, tó jẹ́ pé àwọn náà ni bàbá ńlá tó bí wa. Olúkálukú ní bàbá ńlá ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ọmọ ọmọ ẹ̀, gbogbo àṣẹ jẹ́ ọmọ irúnmalẹ̀ yẹn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi orúkọ Olódùmarè kún pé olùjọsìn Ọlọ́run Olódùmarè. Tá a bá lo olùjọsìn Ọlọ́run Olódùmarè yẹn, wọn ò kà wá sẹ́ni tó ń ṣe ẹ̀sìn. Tí wọ́n bá dẹ̀ ti kà wá sẹ́ni tó ń ṣe ẹ̀sìn, a lè béèrè ẹ̀tọ́ wa. Abẹ́ ìṣègùn ìbílẹ̀ ni wọ́n rẹ́jísà gbogbo àwọn iṣẹ́ awo yẹn sí, tí wọ́n dẹ̀ ń gba certificate. Irú certificate báyìí ti Lagos State lélẹ̀, general practice ọ́fíìsì yìí, àti wòlíì o, àtàfà o.